Òjò ní Sekinat Olúwabùkọ́lá Àjọkẹ́, mi ò bẹ́nìkan ṣọ̀tá.
Ọ̀rẹ́ sì ní dáadáa.
Òjò ní Sekinat Olúwabùkọ́lá Àjọkẹ́, mi ò bẹ́nìkan ṣọ̀tá.
Tẹ bá ra àwọn òròyìn gbà àgbà kan gbà tó bá gbà òròyìn wá, ẹni yìí o, obìnrin àti wọn jọ ń bára wọn ṣe ni o, kò tiẹ̀ kò tẹ̀ lọ́kùnrin mọ́, obìnrin ẹgbẹ́ náà jọ ń ṣe wọléwọ̀de nínú yàrá. Ìgbà tó ń gbé gbà yẹn, bó ló ṣe lára yín tó wọ́n kọ́, wọ́n sì gbé?
Mi ò ríro, torí by the time tó máa kọ́, mo ti grow thick skin.
Kò tiẹ̀ dàbí nǹkan kan.
Mi ò ríro. Mo rántí pé mo sọ fún oníwèé ìròyìn náà lọ́dún náà pé, well, rán ọkọ ẹ̀ sí mi, mi ní sọ ju yẹn lọ.
Kó rán baálé ilé rẹ̀ wá, bó bá rán ebi lẹ́sẹ̀ fún.
Ah, kó ràn wá tó bá fẹ́ kó fi mọ̀ bí á Tóyìn jẹ́ lára àwọn ọmọ tí mo kọ́ níṣẹ́.
Tó tẹ̀lé yín dáadáa.
Bẹ́ẹ̀ ni.
À ń bá ní gbé báàgì ni àbí òun náà yóò ṣe rìhásà, ṣe gbogbo ẹ̀?
Gbogbo ẹ̀ ni. Òun ní kọ́kọ́ wọ́n pọ̀ kọ́lọ́ bá mi fọ̀run kẹ́ mo jí ọláìyá. Bọ́sẹ̀ Àlàó. Ìlú òyìnbó, bó o ṣe ò jẹ ni o.
Èèyàn mọ ń ṣiṣẹ́ ń bẹ̀ ni.
Ah, bó o ṣe ò jẹ ni. A sì ibí yìí, a sì máa ń ranra wa lọ́wọ́.
Kí n jẹ́ ṣé ẹ ti dé báyìí ṣá?
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n túbọ̀. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
Ẹ káàbọ̀ sí orí ètò máa ní Oyinmọmọ lẹ́tọ̀. Ètò náà ní Oyinmọmọ láti àgbàlá AK Media Concepts, níbi tí a ti ń dábí ẹdun, tí a ti ń rọ̀ bí òwe, níbi tí a ti máa mú wá ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ṣùgbọ́n lónìí, ẹja ńlá ni àwọn wá gbé o. A lọ sí àárín gbogbo àwọn òṣèré tíátà, àwọn tó ti mú láti ìpìlẹ̀ tí wọ́n ṣe kinní ọ̀hún tó láàmìlaka dáadáa. Èyí náà ni màá fi máa kí aláàjà wa Sekinatu. Ṣé mo gbà á dáadáa?
Alhamdulilayi.
Alhamdulilayi, shukran. Tó wáyé mọ̀ sí Bukky Wright, ọmọ ẹ̀mọ̀, káàbọ̀.
Ẹ ǹlẹ́ o, ṣé dáadáa la bá yín?
Alhamdulilayi, dáadáa ni, ayọ̀ ní pẹ̀lú. Ẹ káàbọ̀ sí Nàìjíríà.
Ẹ ṣeun.
Gbogbo Amẹ́ríkà ń kọ́ lọ́hùn?
Ẹ dáadáa ni gbogbo wọn wà.
Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ ẹ̀mí tó rẹ̀mí. Tí a bá sọ pé òṣèré tíátà lọ ṣàtìpó lẹ́yìn odi, wọ́n máa ń sọ kí nípa pé tẹ́ni náà bá lọ, pàápàá nítorí pé oníràwọ̀ ńlá tó gbóṣèré gbogbo ayé fẹ́ràn, tó bá lọ tó pẹ́, tó bá padà dé, àìtúrí kìíní ọ̀hún á lè wọ ibi tí ó wà tẹ́lẹ̀, ọlọ́mọ fẹ́ rí bákan. Eléyìí lójú tí ń ṣe bẹ́ẹ̀ ni.
Ibi tí Táyé ti yan orí kọ́ ni Kẹ́hìndé ti yàn. A lè bí ọmọ nínú ìyá kan náà, kò já sí wípé àyànmọ́ kan náà náà gbé wáyé. Ìdí èyí ni màá ṣe sọ wípé mo dúpẹ́ tèmi.
Alhamdulillah.
Alhamdulilayi rabbil alamin.
Alhamdulilayi rabbil alamin. Èmi náà dé ládé. Kẹ́ tó wá gbégbèsè náà nígbà náà lọ́hùn pé ẹ jẹ́ mọ́ lọ Amẹ́ríkà, kí n lọ jókòó síbẹ̀, kí n lọ ṣiṣẹ́, kí ló fà á, kí ló bì í?
Ọ̀rọ̀ ọmọ ni.
Ọmọ ni.
Ọ̀rọ̀ ọmọ ni.
Kì í ṣe iṣẹ́ o.
Ọ̀rọ̀ ọmọ ni. Ṣùgbọ́n mo jẹ́yàn tó yẹ pé ara mi ò balẹ̀ débi pé màá kàn jókòó sójú kan láì ṣe nǹkan kan ni mo ṣe pètèpèrò láti padà sí ilé ẹ̀kọ́ gíga tí mo ti ṣe masters tí mo dẹ̀ fi bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ nídìí ayélujára tá à ń pè ní IT, títí tí mo fi bá débi pé ká máa yẹ àwọn tó wà nídìí iṣẹ́ ayélujára lọ́wọ́ wò, kí lẹ̀ ń ṣe ń bí, kí ló dé tẹ́lẹ̀ fi rí báyìí, kí ló dé tí tọ̀hún fi rí báyìí, tí fi bá débi ìmọ̀ tá à ń pè ní cyber security.
lọ́hùn-ún, Àwọn tó máa ń dáàbò bo ohun tó ń lọ, tó ń ṣẹlẹ̀ ní ojú Ẹ̀rọ ayélujára.
nídìí ayélujára. Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ṣe lè fọdún mélòó?
Ah, mo bẹ̀rẹ̀ ní 2011, 10, 11. Before kó tó dìgbà yẹn, mò ń ṣe, mo kẹ́kọ̀ọ́ bí a ṣe máa ń lọ sí àwọn ilé ìwòsàn láti máa kọ́ àwọn dókítà, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn, wọ́n ṣe máa fi àwọn báwo la ṣe ń pe informations ní Yorùbá?
Àwọn ìró ìròyìn, ètò ìròyìn.
gbogbo Àwọn oògùn wo la fẹ́ lò, abẹ́rẹ́ wo la fẹ́ gún, bọ́n ṣe máa fi sí orí ayélujára. Ibẹ̀ ni mo ti wá develop interest nínú pé ok, àwọn ẹni yìí ń fi gbogbo kíní sínú ayélujára, àwọn wo gan ló ń wo báwo ni kíní yìí ṣe rí ní ẹ̀yìn? Ló fi di pé mo bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ nípa IT audit. So láti IT audit ni mo ti wò pé àpíní yóò gbọ́dọ̀ pín síbí báyìí.
Mo yẹ kó tẹ̀síwájú.
Ok, tí n bá ń wò pé ok, mo ń ṣe IT audit, àwọn wo gangan ló ń dáàbò bo gbogbo àwọn kinní ayélujára yìí tẹ̀ ń kó sínú ẹ̀ Bí mo tún ṣe tẹ̀síwájú dé ibẹ̀ yẹn nìyẹn.
tẹ̀ ń kó sínú ẹ̀ yìí àbí tó ń kó síbẹ̀. Ilé wa gbà yín fún ọdún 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 lákòótán lákòópọ̀, yóò mọ̀ fẹ́ẹ̀ tó bí ọdún 10 àbí kó jù bẹ́ẹ̀ lọ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Nígbà tí ẹ wá tara bọ eléyìí, a máa rí pé ìpọ̀nà tó yàtọ̀ sí ohun tẹ́ ń bá bọ̀ ni o táyé fi mọ̀ yín dáadáa.
Bẹ́ẹ̀ni.
Kí lè á pàdánù pé látàrí pé ẹ̀ ṣe ẹ̀ sínú sinimá, ẹ̀ sínú fíìmù mọ́, ṣé tí ẹ padà ẹ ṣàfẹ́rí ẹ̀ rárá bẹ́ẹ̀ tí ẹ ṣe?
Ah, torí wípé eré orí ìtàgé jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí. Mo máa ń ṣe pé ah, ó máa ń mo máa ń miss ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ máa ń ṣàfẹ́rí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìdí nìyí tó ṣe jẹ́ wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá ráyè, táwọn èèyàn wa bá ń ṣiṣẹ́ ní Amẹ́ríkà tó bá pè mí, màá yọjú.
Mo rí inú kan. Mo rí inú Àwọn tẹ ṣàfẹ́rí ńgbà yẹn, àìsí lórí sẹ́ẹ̀tì mọ́, ẹ wá ní àwọn èèyàn yín ní Amẹ́ríkà tó bá pè yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, tí n bá ti ráyè mo máa ń lọ, but iṣẹ́ mi ó jẹ́ iṣẹ́ kan tó kò fààyè gbà mí púpọ̀, especially àwọn time tá a máa ń ṣiṣẹ́ tí a máa need láti ní, ó ní àwọn iṣẹ́ kan tó yẹ pé ẹ máa ní láti ní security clearance. Irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ò fi àyè púpọ̀ sí.
Ẹ ń lọ káàkiri káàkiri.
Yes, mo máa ń travel a lot láti lọ ṣiṣẹ́, especially ìgbà tí mò ń kọ́ àwọn doctors àtàwọn nurses ní bọ́n ṣe máa fi àwọn information wọn sórí system. So ìyẹn really gbà mí ní àsìkò Débi wípé mi ò tiẹ̀ rí bí ronú eré orí ìtàgé.
Àkókò.
Àmọ́ nígbà tọ́lọ́run tún ní ó yá, because mo jẹ́yàn kan tó jẹ́ wípé over time mo máa ń fetí sílẹ̀ sí ohun tí nǹkan tọ́lọ́run bá ló yá, ó yá, because téèyàn bá ṣe nǹkan láyè tí ò bá fi tọ́lọ́run síwájú, ó máa kan àbùkù bọ̀ ń bẹ̀ ni. Nígbà táwọn èèyàn wá dẹ̀ dé tí mo ṣáà rí pé ìpè yìí pọ̀, ah, ẹ jọ̀ọ́, ẹ wá bá wa ṣiṣẹ́ yìí Nàìjíríà, ẹ wá bá wa ṣiṣẹ́ yìí tó ń lọ àwọn eré orí ìtàgé àwọn olóyìnbó. Mánéjà mi bẹ̀rẹ̀ sí ní pè, ó pè fún bí ẹ a couple of times. So mo dẹ̀ wò pé ok, màá wá. Ni mo fi di pé mò ń wá díẹ̀díẹ̀, mo wá ṣe Red Circle. Lẹ́yìn Red Circle, bí mo ṣe ń dọ̀hún, mi ò tí ì gbé báàgì Lẹ̀.
báàgì kalẹ̀.
Àwọn ní Something About the Briggs náà tún ní kí n tún padà wá. Àìtí gbé báàgì lẹ̀, ọmọ mi Tóyìn Aimakhu Abraham, Tóyìn Abraham ló ń jẹ́ sí.
Báyìí sí, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Òun náà tún ní, "À, màámi, ẹ máa padà wá o." Ah. Mo ṣe yẹn tán, Aṣọ Ẹbí Diary náà ló tún yà ń bá ò pé, you know what, ó dà pé òwelé tó lọ ní eléyìí fún mi, because gbogbo ẹ̀ kàn wá back to back, back to back, back to back.
Leléyìí.
N bá ṣe ń gbé báàgì lẹ̀, mi ì tí ní lo bíi 2 weeks, nǹkan pé, you know what, ó dà pásìkò ti tó láti padà sílé. Àwọn ọmọ tí mo ti torí ẹ̀ wá, wọ́n ti dàgbà, wọ́n ti tójú bọ́.
Tójú bọ́.
Àkọ́bí mi ń sìn is 33, so.
Àdúpẹ́. Eléyìí tí ó wá ṣẹlẹ̀ yìí, orí ọ̀fẹ́ ni o.
Alhamdulillahi, torí ẹ̀ mi ò Mi ò ṣe abárámóore jẹ́.
Shukran kazeeran.
Mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà pé because wọ́n ní ẹni tí ayé ò jẹ́ kó gbádùn,
Ó sọ yẹn tí ẹni tí
ẹni tí ayé ò jẹ́ kó sinmi lẹ́ẹ̀kan, Ó sàn ju ẹni tí ayé gbàgbé lọ.
ẹni tí òun òjò gbádùn lọ. Ó gbàgbé lọ, bẹ́ẹ̀ ni.
So mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tèmi nílé lóko wípé wọn ò gbàgbé mi, because àwọn producer yìí máa ń jẹ́ kí n understand pé àwọn fans mi ń béèrè. As a matter of fact, ìgbà tí mo ṣe program Tẹ́jú Babyface, ó ń láti jẹ́ kó yé mi pé àwọn èèyàn náà ń béèrè pé, ah, pé tó bá jẹ́ pé àwọn èèyàn wa tó kúrò ní Nàìjíríà, tó ń ní diaspora lẹ́ ń ṣe interview fún, ẹ bá wa wá Bukky Wright ló fi wá mi kàn. Ìgbà tó yá náà, kí lorúkọ boy, mi ò ní pé boy man ni, ìyá Adéọlá, ìyẹn náà sọ ní àwọn èèyàn ló ní pé àníṣe òun láti wá Bukky Wright. Mo ní pé ok, Tèmítọ́pẹ́ ó jọpẹ́ lọ.
Àwọn tí Nàìjíríà bí náà ní agbọ̀dọ̀ wá yín ká gbé wá sí orí ètò kẹwàá bá wa yànnà ohun tí ó sápamọ́ tàbí kó bọ́ sí gbangba. Nígbà tí ẹ ti wá darí wálé yìí, kí n jẹ́ ṣé ẹ ti dé báyìí ṣá?
Inshallah Rahman.
Ẹ ti dé?
Inshallah.
Alhamdulillahi. Alájà wa, nígbà tí ẹ ti wá dé báyìí, iṣẹ́ tẹ̀ ń ṣe lọ́hùn-ún, bó lẹ fi yẹn sí, bó lẹ fi sí báyìí?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo ti bá iṣẹ́ náà débi wípé mo lè ṣiṣẹ́ from anywhere in the world.
Anywhere. So a jẹ́ pé ìyín ilé ọ̀hún ilé náà ni.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n iṣẹ́ yìí jẹ́ iṣẹ́ kan tó ó ní owú lára. Iṣẹ́ orí eré orí ìtàgé, ó ní owú púpọ̀ lára. Mo fẹ́ lè ní bí omi owú la fi dà, tí òun fi bẹ́ẹ̀ fi àyè gba Iṣẹ́ mi, torí èní Àkúrẹ́, Ọ̀la Ìbàdàn, ọ̀túnla Òṣogbo.
iṣẹ́ míì. ọ̀la Ìbàdàn.
Ó ń fún mi ní challenge díẹ̀, mo láti jẹ́wọ́, but I am still coping.
Ẹ̀yin àti wọn káàkiri àgbáńlá ayé, a sọ pé ẹja ńlá ni ìwọ wá gbé. Àwọn náà wọn ò sì fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ, wọn ń gbé wa níbẹ̀ dáadáa. Gbogbo ayé ń jù sí wọn náà ni àwọn náà ń gbà á. Àsìkò tí ẹ wá darí wálé, alájà wa, ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, àwọn kékeré kan ní japa wọ́n fẹ́ sá lọ sọ́hùn. Àwọn tó ń talé, tó ń tọ̀nà, wọ́n fẹ́ lọ UK, wọ́n fẹ́ lọ Amẹ́ríkà, wọ́n fẹ́ lọ Canada àti bẹ́ẹ̀ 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 lọ. Ìgbà yẹn lẹ́yìn nígbà ó yẹ ká padà sí ilé làbọ̀ sí mi kó eléyìí. Kí ni iṣẹ́ tẹ́ fẹ́ rán sí àwọn ọ̀dọ́ wa tí wọ́n ń jáde àtàwọn èèyàn lápapọ̀?
Green pasture náà ni oníkálukú ń wá kiri. We are all looking for greener pastures. So mi ò ní sọ wípé kí ẹni tó fẹ́ lọ má lọ. Ṣùgbọ́n mo fẹ́ lọ, mo fẹ́ talé, mo fẹ́ ta ọ̀nà. Kí ni nǹkan tí a kọ́kọ́ ti lérò wípé a fẹ́ lọ ṣe lọ́hùn? Because èmi, nígbà tí èmi dọ̀hùn, mo sọ fúnra mi wípé mi ò bá wọn, mi ò ní ṣiṣẹ́ gbéyàgbéyà, mi ò ní ṣiṣẹ́ fọlẹ̀fọlẹ̀.
ìtọ́jú àgbàlagbà, àbí?
Bẹ́ẹ̀ ni, mi ò ní ṣiṣẹ́ fọlẹ̀fọlẹ̀, pé ó tẹ́ mi lọ́rùn kí n padà síléèwé, Kí n túbọ̀ kàwé sí i, ṣùgbọ́n mi ò lè fi ara mi wé ẹlòmíì. So nǹkan tó bá ti bá oníkálukú lára mu ni kó ṣe, because mi ò lè sọ pé kẹ́ni tó máa lọ máa lọ. Òun ló mọ nǹkan tó rí Tó fi fẹ́ fi lọ.
tó fẹ́ fi lọ.
Àwa tá a dẹ̀ ń padà wá náà, àwa la mọ nǹkan tá a rí tá a fi ń padà bọ̀.
tẹ́ fi ń padà bọ̀.
And tá a bá máa sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa, ìlú yìí náà ò fi bẹ́ẹ̀ fara rọ̀. So ẹni tó bá ní opportunity, tó bá feel pé nǹkan wà lọ́hùn tóun lè ṣe, because kọ́kọ́ tí mo máa sọ ni pé ìlú òyìnbó, bó o ṣe ò jẹ ni o.
Èèyàn mọ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀ ni.
Ah, bó o ṣe ò jẹ ni. A sì ibí yìí, a sì máa ń ranra wa lọ́wọ́. Ẹni tó fẹ́ lọ bá lọ́hùn pé kó ràn ẹ́ lọ́wọ́, òun náà wá struggle ni. So òun láti mọ̀ pé o fẹ́ lọ síbẹ̀, o fẹ́ gbé gbogbo nǹkan tó rò pé o jẹ́ ń bí, o fẹ́ gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Èèyàn á kọ́ gbé ìdúlẹ̀ náà.
Ẹlòmíín bẹ̀rẹ̀ láti pé à ń fabọ́, à ń ṣe gbogbo ẹ̀.
Níbẹ̀.
Gbogbo wa náà kọ́ la ní luck láti gbéwèé wọlé láti fi dọ̀hún. Ẹlòmíì tó bá dọ̀hún ló ṣẹ̀ṣẹ̀ máa struggle láti ṣèwé. So à ń láti rò ó pé ibi tí mò ń lọ yìí, mo ṣetán àti forí tì nǹkan tó bá mú wá. Ó jẹ́ kí n rántí ọdún náà lọ́hùn tí ìyá Ṣẹ̀kí kú. Ìyá mi la máa ń pè ní ìyá Ṣẹ̀kí, kọ́lọ́un bá mi fọ̀run kẹ́.
Àmín Ọlọ́run.
Tí mo béèrè lọ́wọ́ àwọn àbúrò mi pé, "Okay, kí lẹ fẹ́ ṣe báyìí?" Wọn náà fẹ́ lọ lóyìnbó. Mo ní, "Okay." Mo pa gbogbo ẹ̀ pọ̀, mo rán wọn lọ Canada. Ìkànnù wọn ti dèrò ọ̀run lé ní, kọ́lọ́un bá mi fọ̀run kẹ́ òun náà, tó jẹ́ àbígbẹ̀yìn ìyá mi.
Àmín Ọlọ́run.
Ńgbà tó dọ̀hún, ó pè mí, àǹtí wọn òun padà bọ̀. Mo ní wọn bí ẹ rí. Ah, àwọn ọmọ pé bó ṣe ríre òtútù kìíní kan kìnkan. Mo ní wọn bí gùdù mọ́ ẹ.
Láti padà wálé.
Láti padà wálé láì mú kankan.
pẹ̀lú owó tá a ti ná.
Wọn bí ẹ rí débẹ̀, ṣebí ìlú òyìnbó ló fẹ́ lọ títí tí màá máa fi owó láti bí ránṣẹ́, owó lọ́ọ̀yà láti fi ṣèwé, owó oúnjẹ, owó nǹkan kan. Ìkejì ẹ̀ tán jọ lọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ń ṣe dáadáa báyìí. Òun, well, wọ́n ní tá bá fi ọmọ ọwọ́ mọ, a máa lù kàn pa. Ó ti fi ikú ṣe àgbà wa báyìí. Kọ́lọ́run bá mi fi ọ̀run kẹ́ òun àti ìyá mi.
Àmín Ọlọ́run. Àmín.
Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni wípé ńgbà yẹn tí mi ò bá rán wọn, á dàbí pé àǹtí mi yóò dáa.
Kò fẹ́ ràn wá lọ́wọ́ ni.
Kò fẹ́ ràn wá lọ́wọ́ ni. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn ọmọ ìyá mi nìkan kọ́ ni mo kó lọ ńgbà yẹn. At least àwọn bíi mẹ́rin ni mo kó lọ. Àwọn mẹ́ta tó kù, mo ń dúpẹ́ pé tán bá máa jókòó, tán bá máa sọ ìtàn ayé wọn lénìí, Wọ́n á dárúkọ mi.
Wọ́n á dárúkọ. Alhaja Sekinatu.
Mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bá a ṣe rán èmi ni mo ṣe ń ṣe. Lọ́dún náà, mo kó àwọn crew mi kọ̀ọ̀kan dání náà, tó yẹ pé mo rántí gbà wọ́n béèrè pé ṣé káwọn dúró. Mo ní, well, tó bá ṣe wù yín, tẹ́ bá fẹ́ pẹ́ fẹ́ dúró, tẹ́ bá dẹ̀ fẹ́ pẹ́ fẹ́ padà, fine.
Padà sílé.
Padà sílé. They are doing well now in the industry, Olúwa ṣe. So ju gbogbo ẹ̀ lọ, ẹni tó bá mọ̀ pé lọ́wọ́ yìí òun fẹ́ jápa, ó kàn mọ̀ pé òun ṣetán àti ṣiṣẹ́, bó ṣe ò jẹ́ ni.
Iṣẹ́ gidi ni wọ́n ṣe lọ́hùn.
Iṣẹ́ ni.
Alájà, ń pàtẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ débi pé àbúrò yìí tó wà lọ́hùn tí ẹ ti náwó rọ̀gùnrọ̀gùn lé lórí kó lè bá a lọ sílùú òyìnbó, tó wá lóun fẹ́ padà wálé, pé wo ẹlù èdè kan bẹ̀ wọn ò bí ẹ.
Ọmọ bí ẹrí ni mo sọ fún un.
Tó bá ń sọ pa gbajúgbajà òṣèré tíátà tẹ́pẹ́ tó bá wà lórí set, tó wà lórí ìtàgé, action pọ̀, gbogbo ẹ̀ pọ̀ dáadáa. Mo fẹ́ ṣàfihàn kíní kan fún yín pé ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ẹ wojú mọ́ ẹ wojú mọ́ òun àwòrán báyìí. Ó yá, ó yá, ó yá, ẹ gbé mi débẹ̀.
Have you Orí ẹ̀ ò pè ní kí ni tí mo gbọ́ rubbish yẹn.
Abibat.
Abibat, mo rí nǹkan láyé ẹ̀ ni mo dẹ̀ bẹ́ yọ.
Orí ẹ̀ burú ni.
Owó tó bá ti sọ kó tó bá yọ dọ̀tí.
Ìdọ̀tí òṣì kí ní orí nǹkan tó ṣe é sìn ni.
Má bínú, má bínú náà.
What? Abibat.
Get lost. Abibat.
Ẹ bá mi dá dúró bẹ̀rù ná. Àríwá kì í gbọ́ kì í gbà rèé. Ó tẹ̀sí wọn sọ nípa gbajúgbajà òṣèré tíátà tó wà lórí àpèrè wa ń bí lónìí ni pé Bukky Wright kì í gbọ́ kì í gbà o. Nínú tí wọ́n sọ, ó fi hàn pé bẹ́ẹ̀ ti ṣe lè nínú fíìmù náà ni ó lè dára nílẹ̀ ńlẹ̀.
Tẹ́yìn náà bá wo nǹkan yẹn sìn, kí ló ń ṣe fábìbà? Nǹkan tábìbà ṣe lè rí, nǹkan tẹ́ni yẹn ṣe fábìbà ṣe ẹ ṣe sọ.
Ẹ a rí náà, ṣùgbọ́n kéèyàn wá la ọkùnrin gbajú wì.
Ẹ kí lọkùnrin wá dé gbàyà àbíbá?
Ìfẹ́ ló mú wá.
Kò ní dáa fún fẹ́kífẹ́ ká nífẹ̀ẹ́ òfò.
Ṣé pẹ́ kò yẹ kó lọ bẹ́ẹ̀ rárá?
Irọ́, kò yẹ kó lọ bẹ́ẹ̀.
Kí wá ní ìyàtọ̀, kí ní ìyàtọ̀ Bukky Wright tá a mọ̀ nínú fíìmù àti Alhaja Sekinat lójú ayé?
Mo kàn mọ̀ pé má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Má fi nù mí.
Wọ́n gbé wá ní àwọ̀ ọba mi ń bẹ̀.
Tó bá bó bá ṣe gbé wá ló ṣe máa gbà á. Tó bá mu wá ní tútù, màá mú fún ẹ ní tútù. Ẹ bá dẹ̀ gbé wá gbígbóná, ẹ má bínú, mo wà lé.
Bó sì gbé wá gbóná. Bàbá, awo ìfọ̀rọ̀wérọ̀ kan tí ẹ ṣe pẹ̀lú àwọn ìwé ìròyìn kan, ó ṣe díẹ̀. Ohun tẹ́ ẹ sọ ní ìgbà kan, wọ́n pe kinní kan ní ìrẹ̀wẹ̀sì ọkàn, ìrẹ̀wẹ̀sì ọkàn. Àwọn olóògùn wọn pe tí wọ́n ní depression, Yorùbá pè ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Ẹ nígbà kan kinní yẹn ṣẹlẹ̀, àwọn ọmọ tí ẹlẹ́ẹ̀torí wọn lọ jókòó sí Amẹ́ríkà, àwọn ni wọ́n dàbí ọgbọ́n tí wọ́n mú yín jáde kúrò ńbẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Well, gbogbo wa máa ń rò wípé táwọn ọmọ bá ṣì wà nílé pẹ̀lú wa, a máa ń rò pé bó ṣe máa ń rí lọ títí nìyẹn. Ṣùgbọ́n táwọn ọmọ yìí bá dàgbà tán, tán lọ nílé, tó kù wọ nìkan, tó yẹ pé gbogbo ìgbà ìwé nìkan ni mò ń kà. Definitely ó máa ní bí, especially tó bá jẹ́yàn tó wà very active, tí ò ń jókòó sójú kan, ó lè ṣẹlẹ̀.
tí kì í jókòó sójú kan tẹ́lẹ̀.
Àbí káwọn nǹkan kan lóríṣiríṣi kó máa ṣẹlẹ̀ sẹ́dá, ó máa ń fà á. So, to me, mo sọ nínú interview yẹn náà, mo ní ìlú òyìnbó, téèyàn ò bá ṣọ́ra ṣe, ó máa ń fà á, torí kò sẹ́ ẹnìkan ọ̀rẹ́ nìkan o.
Níbẹ̀ yẹn, kálukú ń dọ́mù yẹ́ gbé ni.
Bẹ́ẹ̀ ni, tó bá gbọ́ lọ́múdọ́mú yẹ́ ẹ̀ gbé, oníkálukú jórúkọ bàbá ẹ̀. Ẹni tó ń gbé lèkejì gan-an, ẹ lè má ríra yín láàrin oṣù 2.
Lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni. So ó easy gan ká má sọ
ká má sọ míì, ṣùgbọ́n ẹ padà làájá.
Ah, èèyàn láti lè even tó bá ń gbìyànjú àti ràn yàn lọ́wọ́ láti lè là á, èèyàn náà láti lè ní akíkanjú láti lè.
Kó náà ṣetán nínú ara ẹ̀ lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ni.
Bàbá, tí wọ́n bá ń sọ nípa abiyamọ tòótọ́, mo lè fi gbogbo ẹnu sọ pé abiyamọ nìyí o, látàrí ohun tẹ́ ẹ ṣe kí èèyàn tó fi Nàìjíríà lẹ̀, ó fi ìràwọ̀ lẹ̀, ó fòkìkí lẹ̀, ó fọlá lẹ̀, ó fọlá lẹ̀, ó wà lamẹ́ríkà, ó lọ jókòó tọmọ kí wọ́n lè bá a yàn, wọ́n lè bá a yanjú.
Àwọn ọlá mi gangan nìyẹn.
Àwọn ọlá yín àtọ̀lá.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ jèrè wọn.
Allahumma àmín.
Ẹ̀ ní ṣe lásán.
Allahumma àmín.
Gẹ́gẹ́ bí Ẹni tí ó dá àwọn ọmọ tọ́, mi ìfẹ́ lo mi ìfẹ́ èmi ló fẹ́ sọ ìbò ni, tó dá obìnrin tó dá ọmọ tọ́, kí ni ojú rí, kí ni làálàá kòókò jàǹjàǹ láti ojú mẹ́rin ni o, ṣùgbọ́n tójú méjì péré tó wá dá ọmọ tọ́?
Èmi kọ́ ni mo tọ́ wọn. Èmi kọ́, Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni.
Bó wàá ló ṣe rọrùn sí?
Ah,
Torí ọ̀tọ̀ láyé bàbá, ọ̀tọ̀ láyé ìyá, ọ̀tọ̀ láyé ká ẹ̀ mọ́ ṣe mọ́.
Ó rọrùn. Ó rọrùn gan ká má sọ míì, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ǹjẹ́ tiẹ̀ fẹ́ gèjì à ó tiẹ̀ fẹ́ sú yín láàyè kan?
Ah, èèyàn ò ní jẹ́ kó súyàn ni o. Ah, kò gbọ́dọ̀ súyàn o, torí téèyàn bá ti jẹ́ kó súhun, ah, kéèyàn kọ́ gbà pé ọjọ́ ọ̀la sùn ni. Ṣùgbọ́n àwọn ọmọ mi mọ̀ wípé gbogbo ọjọ́ ayé mi, ó dà pé ayé tí mo kọ́kọ́ wà yìí, ọmọ jẹ mí. So àwọn ọmọ mi bá nísìnyí, wọ́n máa ń sọ fún mi ni pé ìyá làwọn ọmọ mi máa ń pè mí.
Ìyá.
Wọn ò fẹ́ sọ mọ́mì, ìyá, ìyá mi, ìyá wa.
Màámi.
Màámi, báwọn ọmọ mi ṣe máa ń pè mí nìyẹn, bó ṣe jẹ́ pọ́n wà Bó ṣe jẹ́ pọ́n wà ń lo òyìnbó tó but ìyá, you have been doing us, now do you whatever makes you happy.
Èmi á ní èmi á ní mọ́ mi.
Ẹni nǹkan kí nǹkan tó bá múnú yín dùn ní kẹ́ ṣe.
Ẹ̀yin lè ń ṣe fún wa tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nísìn ẹ ṣe fúnra yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe ohun tí yóò múnú yín dùn dáadáa.
Bẹ́ẹ̀ni. Torí àtìgbà táwọn ọmọ mi kéré ni mo ti máa ń jẹ́ kán understand a lot of things. I talk to my children like my friend. As a matter of fact, àwọn ọmọ mi, apart from àwọn méjì kan nínú ìgbésí ayé mi, àwọn ọmọ mi ló kàn. Àwọn ọmọ mi first, then àwọn méjì yẹn.
Àwọn ọmọ yín, ọkùnrin ní méjì ní àbóbìnrin?
Ọkùnrin làwọn ọmọ tọ́lọ́run yọ̀ǹda fún mi.
Àdúpẹ́.
So àwọn first, then téèyàn bá ní èèyàn ní ọ̀rẹ́, àwọn ọmọ mi ní.
Ọ̀rẹ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sọ́ wá láwọn méjì kan, méjì ń ṣe ìbátan ni wọ́n ní, ọkọ ni wọ́n ní, àbí ta ni?
Kò ń Bí kò dìgbà tí a bá wá láti inú ìyá kan náà àbí bàbá kan náà, tí ìbájọṣepọ̀ yín bá ti Dọ́gba, tẹ́ bá dẹ̀ ti jọ mọ̀wà fóníwà,
Tó bá ti dọ́gba. Tó ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́.
Tó ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ẹnìkan nú wọn ó jù mí lọ, so òun ló dúró bíi ìyá fún mi.
Obìnrin ni.
Obìnrin ni. Ìkejì, ẹgbẹ́ ni wá, tó jẹ́ wípé nǹkan tí mi ò bá ti lè bá àwọn ọmọ mi sọ, torí pọ́n jọ́kùnrin, òun náà ni mo tún lè bá sọ.
Òṣèré tíátà ni wọ́n ní àbí fáǹsì?
Wọn tiẹ̀ ń ṣòṣèré, wọn tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú òṣèré tíátà.
Wọ́n sì wo fíìmù.
Wọ́n gbọ́dọ̀ máa wò ó.
Nítorí yín.
Nítorí mi. Ìkan nínú wọn àtijọ́ wà láti kékeré tá a jọ lọ sí Kọ́lá Way to Success.
Ìwé primary nu ni àbí wo, àbí girama?
Láti bíi primary kékeré, láti kékeré.
Ẹ ti jọ wà.
Láti jíjọ wà.
Ṣé tó bí ọmọ ọdún mélòó ń gbọ́, bí ọmọ ọdún 8 àbọ̀ ọmọ ọdún mélòó?
Ah, akéré.
Torí èmi náà ní àwọn méjì kan o, àtọmọ ọdún 8 láti bẹ̀rẹ̀ láti wà lónìí pẹ̀lú ògo Ọlọ́run.
Ìkejì, ó jù mí lọ, bí ìyá ló jẹ́ fún mi. So àwọn méjèèjì yẹn lẹ́yìn àwọn ọmọ mi. So that is to tell you pé I am close to my children. They are my best friend, put it that way.
Alájà, nínú ìrìn àjò yẹn, kò sí kí èèyàn mọ̀ ní ọkọ, kí èèyàn mọ̀ ní ẹni tí yóò mọ tẹ̀lé, ẹni tí èèyàn yóò mọ tẹ̀lé. Bó lè ṣe gbogbo àárín yẹn nígbà náà?
Love me, love my dog ni o.
Wọ́n gbọ́dọ̀ fẹ́ yín kọ́ fọ́mọ.
Love me, love my dog ni.
Ṣé wọ́n sì fẹ́ bẹ́ẹ̀ ńgbà náà?
Well, love me, love my dog ni ṣá. Tí o bá ti love mi tó love dog mi, mo sorry gan. Oníkálukú á tètè mú ọ̀nà rẹ̀. Love me, love my dog ni.
Tá a bá tó ń sọ nípa òṣèré tíátà tí Ọlọ́run fún ní ẹwà dáadáa, Kò sí ipa tó ní kẹ́ kó tí ẹ ò ní ṣe ní àṣeyanjú. Ẹwà yìí, ṣóun ló ń mú script wá ń gbà náà ni, àbí ìṣọwọ́ ṣe ìṣọwọ́ gbé kalẹ̀ lọ́nà tó yàtọ̀?
Ah, èmi nígbàgbọ́ wípé iṣẹ́ ọwọ́ mi ló ń fi mí hàn, kò ń ṣe ẹwà. Kẹ lẹ́wà jù bẹ́ẹ̀ lọ, kẹ má mọ àti interpret script Àti gbélé bọ́n ṣe fẹ́, mi ò rò pé ó lè dá nǹkan kan, àti pàápàá jùlọ oore ọ̀fẹ́ Ọlọ́run.
àti gbélé bó ṣe fẹ́. Lára àwọn tí wọ́n jẹ́ òṣèré tíátà tẹ́ pé wọ́n bá lọ bá wá bọ̀, òun lè mọ́ dárúkọ yín nígbà gbogbo, òun náà ni arábìnrin Tóyìn Abraham. Ó níwà tó ń wọlé bọ̀, tó ń wọlé bọ̀, tó náà fẹ́ wá ṣé ganu sí àbí gbẹ́nu sí, ó ló nípa tẹ́ ẹ kó irúpa olè kóńgbà náà sẹ́yìn lẹ kọ́ lérè ni.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Mi ò kò ń ṣe mímọ̀ ṣe mi tí ò bá ń ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ọlọ́run ni.
Tóyìn jẹ́ lára àwọn ọmọ tí mo kọ́ níṣẹ́.
Tó tẹ̀lé yín dáadáa.
Bẹ́ẹ̀ ni.
À ń bá ní gbé báàgì ni, àbí òun náà kọ́ yóò ṣe rìhásà, ṣe gbogbo ẹ̀?
Gbogbo ẹ̀ ni.
Pátápátá.
Bẹ́ẹ̀ ni.
Tó sì dúró dáadáa.
Òun náà ló ń jèrè ẹ̀ lẹ́ni ẹ̀. Òun ní kọ́kọ́ wọ́n pọ̀, kọ́lọ́ ń bá mi fọ̀run kẹ́ mo jí ọláìyá.
Ah, èèyàn dáadáa ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, èèyàn dáadáa ni.
Bọ́sẹ̀ Àlàó, ọmọ tó ṣe fíìmù Ábíbà tá a wò ń sìn náà. Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Tẹjọ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ̀san Ọláìyá, wọ́n pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi.
Tí wọ́n ń tẹ̀lé Bukky Wright.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ àwọn ọmọ tí mo kọ́ níṣẹ́, lọ́kùnrin lóbìnrin, wọ́n pọ̀.
Nígbà tí wọ́n lọ Amẹ́ríkà, bó lè á dà wọ́n sí?
By the time tí mo máa lọ, ogun wọn ti wọ́n ti dá dúró, wọ́n ti gbòmìnira.
Wọ́n ti lè dá dúró.
Bẹ́ẹ̀ ni.
So abiyamọ nìyí o, tí wọ́n tẹ fẹ́ràn ọmọ yín dáadáa. Ṣọ́ọ̀jì ẹ̀ ti níyàwó, ṣọ́ọ̀jì tó níyàwó báyìí?
Àbígbẹ̀yìn mi, ó ti doníyàwó. Àkọ́bí mi ló ṣì ń ní òun ò tí ì ṣetán. Òun ṣì ń ó ń kọrin, bẹ́ẹ̀ náà ló ń ṣe ló ń ṣiṣẹ́ as an analyst. So.
Ìgbà tá a mú ìyàwó wálé, ìwọ lẹ kà wọ́n débẹ̀, wo lẹ sọ?
Mi ò léèwọ̀, Ọlọ́run ni mo fà wọ́n lé lọ́wọ́. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tó mú wálé, ẹni tó wù ú lọ́kàn ẹ̀ ni. Mi ò ń sí, mo máa ń sọ láti kékeré mi pé kọ́lọ́run má ṣe mí ní ìyá ọkọ wùsá.
Àbí bọ́ǹfìtà.
Bọ́ǹfìtà nìkan kọ́, kò ń ṣe ẹlòmíì ò gba bọ́ǹfìtà, ṣùgbọ́n ìnilára tó ń fúnyàwó ọmọ, ó kọjá kán gbé bọ́ǹfìtà wá fún un.
tá fúnyàwó ọmọ
Mi ò ń ṣe ìyá ọkọ tó ní ìyàwó lára. Mi ò ń ṣe ìyá ọkọ tó ń mi tiẹ̀ ń dá sí wọn. Ìwọ lórí Ìwọ ló mú wá.
tó mú wálé o.
Mo kàn máa ń gbà ládùúrà lójoojúmọ́ ayé mi tí mi ò lè má ṣe tí n bá kírun àárọ̀ pé ìwọ Ọlọ́run, ìyàwó bí ìyá, bí ẹ̀gbọ́n, bí àbúrò ní k'Ọlọ́run bá mi yàn fáwọn ọmọ mi. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èyí tó ti mú ìyàwó wá, kọ́lọ́run túbọ̀ bá mi dúró tì wọ́n, kọ́lọ́run bá mi ṣe wọ́n lọ́rẹ̀ẹ́ ara wọn.
Aláàmà mi, ẹni tẹ bá kírun àárọ̀ tán, ṣùgbọ́n tá a bá wo orúkọ yẹn, Sẹ̀kínátù, mùsùlùmí, Bùkọ́lá, orúkọ Yorùbá tiwa ni. Right tó wà ń bẹ̀, orúkọ bàbá ni o. Àwọn kan tiẹ̀ kọ́ ló pé bí ẹlẹ́sìn kejì ní ìta. Alihamudulilayi, alihamudulilayi, ẹ tún fi adé, ẹ tún kó lẹ̀ tún di ládé tán. Eléyìí ṣẹ̀ṣẹ̀ pàdé ẹ̀sìn ni àbí láti ilẹ̀ náà ló ti rí bẹ́ẹ̀?
Kí n tó kúrò Nàìjíríà rárá ni mo ti ń ṣe mùsùlùmí.
Pẹ̀lú ògo Ọlọ́run, àjọ lọ Mẹ́kà ọdún yìí.
Àmín yárọ̀bì.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Àmín yárọ̀bì, kọ́lọ̀ ń ṣe nírọ̀rùn.
Àlàmà láti lè ṣe AK Media Concepts, níbi tí arábìnrin Yọ̀sọ́lá Akíndẹ́jọ́ ayé àṣekú tí ń ṣe olórí àwọn ní káfílì káfíkì tí ó ṣe tí ẹ̀ bá wa dé bí o.
Ẹ ṣé o, ilé-iṣẹ́ AK Media àti Ètò Oyinmọmọ, ẹ kú ànáwọ́ sí ẹjọ́.
Oyinmọmọ.
Ṣé dọ́là ló wà nínú àbí pounds?
Gbogbo ẹ̀ náà ni.
Àbí kọ́kọ́rọ́ ọkọ̀ àbí tilé.
Ọlọ́run ṣe rọrùn.
Aláwọ̀ àmì, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ kú ànáwọ́ sí.
Alájà tó mọ lọ ṣáájú àsìkò ni àti ní àwọn ìwé ìròyìn tí wọ́n máa ń kọ oríṣiríṣi ìròyìn nípa ẹ̀yin òṣèré nígbà kan, ó jẹ́ pé ìta nísìn social media ni, oríṣiríṣi ni wọ́n pe kíní kan ní fracas, wọ́n pe kíní kan ní dragging. Ṣùgbọ́n nígbà yẹn náà lọ́hùn, àwọn kan náà wà pé wọ́n máa fi ń bá ẹ̀yin òṣèré tíátà fà á tó máa ń lápẹ̀rẹ̀ dáadáa. Oríṣiríṣi náà wọ́n ti kọ, wọ́n ti wí, pàápàá nípa àjọṣepọ̀ yẹn àti Bọ́lájí Bàsíà. Bó o ní àjọṣepọ̀ yẹn, bó o sì ní báyìí lónìí?
Ojú ní Sekinat Olúwabùkọ́lá Àjọkẹ́, mi ò bẹ́ nìkan ṣọ̀tá.
Ọ̀rẹ́ sì ní dáadáa.
Òjò ní Sekinat Olúwabùkọ́lá Àjọkẹ́, mi ò bẹ́ nìkan ṣọ̀tá.
Tẹ bá ra àwọn òròyìn gbà àgbà kan gbà tó bá gbà òròyìn wá, ẹni yìí o, obìnrin àti wọn jọ ń bára wọn ṣe ní o, kò tiẹ̀ kò tẹ̀ lọ́kùnrin mọ́, obìnrin ẹgbẹ́ náà jọ ń ṣe wọléwọ̀de nínú yàrá. Ìgbà tó ń gbé gbà yẹn, bó ló ṣe dára yín tó wọ́n kọ́, wọ́n sì gbé?
Mi ò ríro, torí by the time tó máa kọ́, mo ti grow thick skin.
Kò tiẹ̀ dàbí nǹkan kan.
Mi ò ríro. Mo rántí pé mo sọ fún oníwèé ìròyìn náà lọ́dún náà pé, well, rán ọkọ ẹ̀ sí mi, mi ní sọ ju yẹn lọ.
Kó rán baálé ilé rẹ̀ wá, bó bá rán ebi lẹ́sẹ̀ fún.
Ah, kó ràn wá tó bá fẹ́ kó fi mọ̀ bí a.
Tó ẹ̀yà tí ẹ̀ ń wọ káàkiri àgbáláyé, wọ́n ní ó wù yẹn dáadáa, ó wù àwa náà kí a tún jẹ́ kí alájà kọ́ gbé wa tayọ ibi tá a wà yìí. Ṣùgbọ́n bàbá tó pè é lọ́jọ́ míì, bó o ní?
Kọ́lọ̀ ń dẹ́mi gbogbo wa sí.
Aláàmà mi, aláàmà mi. Ẹ wá sọ kíní kan nípa security gbogbo ẹ̀ ní ìta ní Nàìjíríà bíi. Kí ni ìmọ̀ràn fún iléeṣẹ́ báǹkì? Kí ni ìmọ̀ràn fún kálukú nípa ìdáàbòbò ohun tó jẹ́ ohun ọ̀ṣọ́ wa, ohun ìní wa tá a ní lórí fóònù, tá a ní ní ilé ìfowópamọ́, tá a fi ní sunkún lójijì?
Well, màá ní kí gbogbo wa gbìyànjú láti pay more attention to details and kò ń ṣe gbogbo nǹkan tán bá fi ránṣẹ́ sí wa lórí ayélujára la máa máa tẹ̀.
ayélujára
Àti wípé ẹ jẹ́ kí gbogbo àwọn iléeṣẹ́, ẹ jẹ́ ká kíyèsí security, ìdáàbòbò àwọn ayélujára wa Tá à ń lò.
tá à ń lò. Kọ̀ǹpútà ní gbogbo ẹ̀, ní fóònù ni.
Mo máa ń sọ pé kó ṣe kọ̀ǹpútà ẹyọ kan ṣo lẹ̀ ń lò ní iléeṣẹ́ kan, kí ni àwọn access control tẹ ní lórí kọ̀ǹpútà yín Tí wọn ò fi ní rí bẹ́ẹ̀ wọ̀.
kẹlòmí ò fi ní rí bẹ́ẹ̀ wọ̀?
Àti wípé àwọn tó rí bẹ́ẹ̀ wọ̀, kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ kán ṣe Ni wọ́n ń ṣe?
ni wọ́n ń ṣe?
Nínú audit, a máa ń pè ní need to know and need to do. Ṣé nǹkan tí wọ́n jẹ́ kán ṣe? Ẹlòmíì, ẹni tó wà ní department ibi tí wọ́n ti ń náwó, òun náà ló wà ní department ibi tí wọ́n ti ń gba owó, òun náà ló wà ní department ibi tí wọ́n ti ń ra ọjà.
Ẹnìkan.
Tá à ń pè ní procurement, ẹnìkan
ṣoṣo, ó wá lùlù mẹ́ta. Ìlú mẹ́ta nínú.
So kí lẹ expect pé ó máa ṣẹlẹ̀? Ẹni tó ń gbàyàn síṣẹ́, òun náà ló ní agbára láti sọ fún ẹni náà pé kó máa lọ. So kí ni, what is the security around it? At the end of the day, owó tí a fẹ́ ná fún irú wa báyìí.
Torí ẹ̀yin ń ṣe mọ̀ ń pẹ̀ dáadáa láti dáàbò bo
owó yẹn, wọ́n máa wá padà.
Ẹ̀yin ń ṣe àbí?
Bẹ́ẹ̀ ni.
Tọ́ bá kàn sí pé ẹ ti dé sí Nàìjíríà o, kò ní tíátà lọ́wọ́ o, ṣé ẹ lè fáwọn ènìyànjú?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Màmá ti yà sí iṣẹ́ mi ò yà sí tíátà o.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Wọ́n ti lọ kọ́ lọ́wọ́, sì ti mọ̀ dáadáa. Tẹ bá ti nílò wọn.
Tó bá ní ó yá, ara àwọn nǹkan tá a rò pa fẹ́ ṣe ní Nàìjíríà nìyẹn, To have a consulting firm to consult for organizations on their information security.
náà nìyẹn. Bó ṣe á rí, ìkíni tuntun tí ẹ̀ ń ṣe látọ̀dọ̀ tí ní o, kò sì kì í ṣe ìtàn pè é sí o, bí fíìmù wo lẹ fẹ́ ṣe?
A ṣẹ̀ṣẹ̀ ya The Return of Omotara Johnson tán, à ń edit lọ́wọ́.
Tí mo dẹ̀ nígbàgbọ́ wípé tó bá máa jáde, ó máa mi ìgboro títì.
Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, torí a rí pé káàkiri ni a ti ń rí alájà wa aláràfáà mi pẹ̀lú ògo Ọlọ́run àti rí wọn báyìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Tó wá dé orúkọ sí ní orúkọ tèmi o, ọmọọba ní sàárẹ̀ olúmọ ní èmi ní ọmọ àdàdúdú tó mọ ẹ̀gbẹ́ dá, ọmọ arówó ẹlẹ́dẹ̀joyè arípẹ́pẹ́ mú ṣìkẹ́ àná òbí pípírímù nísàlẹ̀ àdá mo wá di bàǹtẹ́ jòna ló múlẹ̀ olùfẹ́ wù mí o tí ojúmọ́ gan ni ó mú bẹ́ẹ̀ sú mi lọ. Adéolú Kazeem ní orúkọ tèmi, ọmọọba ní sàárẹ̀ olú, ọmọ àjàlá ẹni, ọmọ àjàlá ọ̀sọ̀. Ẹjá lọ sílẹ̀ bàbá mi o, níbi tí a ti ń ṣe ogbẹ̀ tó ń dùn dáadáa. Ó dàbọ̀.